Hello, hi everyone. Welcome to CrossblogX TV. Please don't forget to subscribe, like and share. Drop a comment down below. Ẹ̀yin tèmi, Olúwa ọba Olúwo má ti fẹnu já wáyà báyìí pé àwọn làwọn fún níjọba, Ọ̀ọ̀ni ló fáwọn níyàwó, oríṣiríṣi ló ń sọ báyìí. Ẹ wo, Awíkonko ti jáde báyìí o, wọ́n ti yànnàná àwọn ọ̀rọ̀ kan. In fact, wọ́n jẹ́ ká mọ̀ pé àwọn tó ń bá ọba Olúwo gbé ní ìlú òyìnbó, pé bí Olúwo ṣe máa ń mu gbó, tó ṣe máa ń lé wọn jáde nínú yàrá, àti pé ìgbà tó Olúwo náà fi jọba ní bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń gbé pangolo kiri pé káwọn èèyàn wá dáwó fáwọn. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yìí, ìgbà ló fẹ́ end báyìí? Torí bàbá Olúwo gan-an, ẹnu wọn gan-an rọ̀ wọ́n bọ́n ṣe ń jábọ́ left náà jábọ́ right. Ẹ̀yin tèmi, ẹ drop comment, ẹ like and share. Ẹ jẹ́ ká jọ gbọ́ lẹ́nu Awíkonko.
Mo fẹ́ kọ́kàn Olúwo torí ẹnìkan fi ọ̀rọ̀ ránṣẹ́ sí láti Canada. Àwọn tí wọ́n jọ gbérí ní Canada, wọ́n rán mi sí Olúwo. Onítọ̀ ń fọ̀rọ̀ ránṣẹ́, wọ́n dẹ̀ bẹ̀ mí gan kí n jọ torí Ọlọ́run kí n bá wọn play ọ̀rọ̀ àwọn, so that èmi àtẹ̀yìn ò lè mọrú èèyàn tí Olúwo jẹ́. Ṣẹ́ gbàgbé lára tí ń kan Olúwo lára òun ni pé ikọ̀ kan láàrin wa, díẹ̀ nínú wa mọ ọ̀pọ̀ àṣírí nípa Olúwo. Ìgbà tọ́rọ̀ ti pé èmi mo fọyọ Ọọ̀ni jọba tó jáde, àwọn tí wọ́n jọ gbé ní Canada àmì àwọn tó jọ gbé ní Germany, wọ́n pè mí tí wọ́n jọ ń sunú ilé pé tó bá fẹ́ mú gbó tàbí mú kùkú yé gbà yẹn, àwọn máa ń lé síta ni. Dísẹ́ Olúwo tọ́jọba wo táwọn ọba táwọn wo òré èèyàn gidi fi jọba tó jò ní wọ́n rí pick pé àwọn máa ń lé jáde ni. Ó máa ń gbé báàgì fẹ́nìkan gbà náà. Mọ̀ tí mọ̀ orúkọ ẹni yẹn mọ́ o, ìrántí alẹ́ àṣẹ. Ah, oh, ó possible kí n rántí ẹ̀ kí n tó parí ọ̀rọ̀ mi. Ẹni yẹn ló máa ń gbé báàgì fún. So ọmọ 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 asùntani nígbà yẹn. Now, ńgbà tó fi máa délé, kò ní nǹkan kan lọ́wọ́. Ẹni tó fọ̀rọ̀ ránṣẹ́ sí mi jẹ́ kó yé mi pé ǹjẹ́ mo jẹ́ mọ̀ wípé ńgbà tí wọ́n pick Olúwo, tólúwo lówó lọ́wọ́, ṣe lolúwo ń ṣe báárà, ń tọrọ báárà, ó ń sagbe, ó ń gbé ago, ó ń gbé ago agolo àwo káàkiri pé káwọn èèyàn dáwó fóun. Ó yẹ ilé àwọn kan wọ́n mú nǹkó òun àjọba. Ìyẹn máa ṣe, ó máa fìdí ọ̀rọ̀ mi múlẹ̀ pé bájọ́ ọ̀bá rí kò ní déédéé gbó. Now, mi ìfẹ́ gbà kókó yín lónìí. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ tí onítọ̀hún fi ránṣẹ́ sólúwo. Mo fẹ́ kẹ́ bá mi ṣíà kábíyèsí Olúwo, ẹ bá mi tag Emperor Abdulrasheed Adéwálé Àkànbí, Facebook page wọn nìyẹn. Ẹ bá mi tag wọn bẹ́ẹ̀. Ẹ bá mi tag Emperor Olúwo tàbí Wálé tàbí Adéwálé Àkànbí tàbí Wálé Àkànbí. Olúwo ní Facebook page tọ́pọ̀ láì ṣe blogger ọba tọ́dẹ̀ jẹ́ pé àwọn náà operate ẹ̀ fúnra wọn. Wọn láwọn ìsọ̀ǹgbè tó ń bá wọn operate o. Ẹ jẹ́ amúkàlẹ̀ tó ká mú tọmọ. Ẹ gbọ́dọ̀ tárákùnrin fi ránṣẹ́.
Awíkonko Àtàndá ènìyàn. I wish you could play this my voice clip to Rashidi Oluwo. I want Rashidi Oluwo to hear this vividly. Rashidi Oluwo, you are ungrateful human being. I'm sorry to call you by name. You know when you was in Canada, I call you by your name. Your name is Rashidi until you become whatever they call you, King of Iwo. Rashidi Oluwo, you are ungrateful person. You are ungrateful. All what you have been saying about Ooni of Ife, all what you have been saying about him were not true. You are ungrateful person. Somebody like you never, never, ever see favor from God. Rashidi, you forget when you was begging people in Canada and Toronto, when you was begging people to contribute money for you, tí o ń gbé igba bára kiri, party kiri.
Pé kán jọ, pé kán da owó fún ẹ, pé o fẹ́ lọ jọba ní Ìwó, pé wọ́n ti ń du ọba níbẹ̀, pé wọ́n lọ bá tọ́ sí Rashidi tó ń gbé igba igba bára kiri, tí everybody contribute owó fún ẹ, tí inú everybody ń dùn wípé Rashidi tó jẹ́ pé a ti rò pin pé he can never be somebody in life, pé ká wo bí Ọlọ́run ṣe fẹ́ turn life ẹ̀ around. And we started contributing money for you, Rashidi, and you went back home, you become a king of Iwo. Look at the way you are talking, running your mouth, Rashidi. You are ungrateful person, Rashidi. You are ungrateful element. I know. Bible says, sinner will never go unpunished. Rashidi, you will be punished. You will be punished. I am not from Ile-Ife. I am not from Osun State. But I am telling you the truth that you are ungrateful person. You are ungrateful person, and God is angry with you, Rashidi. Mighty God in heaven is angry with you. Because of that running, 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 running mouth, you are running your mouth all around the social media. Wọ́n sọ pé àti tògí bolóṣà lọ́wọ́ okùn bàbá ńlá ẹni tí yóò bọ̀. God can remove it. You are a ungrateful person, Rashidi. I want Awikoko to play this my voice clip to you, and I want everybody in Iwo to hear this my voice clip vividly. Your king, Rashidi, is ungrateful person. Nígbà tí Rashidi fẹ́ kúrò ní Canada, Rashidi started begging people to start to be contributing money for him, and we contributed money for Rashidi. Pé kó tiẹ̀ lè jọ èèyàn, kó tiẹ̀ lè di ènìyàn. Look at what Rashidi is doing now. Ó ti gbàgbé ìyà tó jẹ òun ní Canada. Rashidi, tí o bá mọ̀ wípé you are not a criminal, ra ticket kó má bọ̀ ní Canada, and you will see that you are a criminal. Ọọ̀ni of Ifẹ̀ tó ń run mouth against ẹ pé ó gba ìyàwó ẹ, ó gbé ìyàwó wo ló ń sọ? Ṣé ìyàwó tó ti torí ẹ̀ declare wanted ní Canada, tó yẹ pé wọ́n ṣọ́ ẹ pé kó wọ Canada ni? Tábà bí ẹ dára, Rashidi, come to Canada. Everybody in Nigeria will know that you are a criminal. Ọọ̀ni tó ń run ní mouth pẹ̀lú ẹ yóò kì í ṣe criminal. Ọọ̀ni can travel to any country in the whole world. It's only you, Rashidi. You can never come to United States. You can never travel to Canada. Tí o bá mọ̀ wípé you are not a criminal, Rashidi, go to United States or you travel to Canada. You will see that gbogbo nǹkan tó ń sọ pé àṣírí ẹ̀ máa tú níbẹ̀, pé ìwọ nìkan ló ti lè rán mọ́ọ̀tù ẹ̀. Rashidi, you are nobody. When you was in Canada, Rashidi, you are nobody. You are nobody. You see, everybody in Canada, they were angry. They were angry at you, Rashidi, because you are an ungrateful person. You are an ungrateful person, Rashidi. You are an ungrateful person. You need to ask for forgiveness. You are an ungrateful person. You are an ungrateful element, Rashidi. Please, Awikonko, play this voice clip to everybody in Nigeria to hear this my voice clip. It shall be well with everybody. In Jesus' name.
Well, ntí ẹ̀gbọ́n mi yẹn ní kí n play nìyẹn o. Sáà mo ti jíṣẹ́ yín, mo mọ̀ pé máa máa wo program mi pẹ̀lú ògo Ọlọ́run. Now, ìjà wa lọ sínú bone of contention gangan. Báwo ni Olúwo ṣe pàdé Channel Chin, ìyàwó tó náà wálé láti Canada, tí wọn ò mọra wọn rí láti ibì kan, ṣùgbọ́n tí wọ́n pàdé níbi ayẹyẹ òkú àgbà ọba Elégùṣì? Elégùṣì ló introduce Channel sí Olúwo. Ọ̀rẹ́ mi ni o, ọmọ ọba ni o. Wọn ò tí ì búra fólúwo ńgbà náà, kò tí ì dolúwo, ṣùgbọ́n wọ́n ti mú un. Láti bẹ̀, n ò ní jẹ́ kó tẹnu mi jáde mọ́, ẹnu Chin gangan mo fẹ́ kó ti wá. Ẹ̀já tẹ́tí wa bẹ̀lẹ̀ jẹ́ ń mọ̀ analyse bí bá ṣe ń lọ.
Beside you, blah, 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 blah. And it was a party. We were all drinking, having fun.
There was a party. We were all drinking and having fun.
I had a little bit too much to drink.
I had a little bit too much to drink. That means ó ti ó mutí yó.
So I went upstairs to one of the rooms and I laid down and fell asleep.
Òun wọnú yàrá kan lókè, òun sùn ní tòun. Ẹ máa gbọ́ fúnra lára ẹ̀ ní ọ̀sọ́ o.
And like around 3 o'clock in the morning, I woke up to find Oluwo on top of me.
Ńgbà tí mo jí níbi aago 3, mo bá Olúwo lórí mi. Fúnra lára ẹ̀ lọ sọ o. I found Olúwo on top of me. Ọ̀rọ̀ yóò sàpamọ́ rárá o.
My clothes were removed.
My clothes were removed.
I didn't have any clothes on my body.
I didn't have any clothes on my body.
And Oluwo was on top of me.
And Olúwo was on top of me.
And I started going crazy because I'm just a foreigner. I don't know what is going. I said, "Hey, excuse me. No, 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 no." And he said, "Oh." He said, "No, I'm a king."
Can you imagine? Olúwo sọ pé ọba lòun o, pé ọba sì máa ń ba lérí gbogbo nǹkan ní o. Bàbá tí ọba bá ti fi pọ́nrán lọ ọ gbọ́dọ̀ kọ́ o, káwọn òòṣà má bàa bínú, káwọn òòṣà má bàa bínú sí ọ o. Ayé o, ayé o, ayé o, kémi kémi náà lọ jọba o. Ń mọ̀ sọ pé mo gbẹ́sẹ̀ lé ìyàwó yín, pé mo gbẹ́sẹ̀ lé.
And in our culture, you don't say no to a king.
In our culture, you don't say no to a king. Can you imagine that? Kábíyèsí Olúwo ni o.
And then when a king extend leg to you, you must agree.
Bí ọba bá ti fi pọ́nrán lọ ọ, gbọ́dọ̀ gbà ni, ọ gbọ́dọ̀ kọ́. Ó tóbi o, ó kéré o, ọ sáà gbọ́dọ̀ kọ́, ọ gbọ́dọ̀ yàtọ̀ fún ni kí bàbá ó fi pọ́nrán rìn dáadáa.
And you're going to be my wife. And I'm
Wàláì, bó ṣe dìyàwó nìyẹn o. You are going to be my wife.
going to marry you. And don't worry, you're going to have a good life. And blah, blah,
You are going to have a good life. Now, ǹjẹ́ ọ̀rọ̀ Ọọ̀ni jẹ jáde ń bẹ̀rẹ̀ rárá? Is there any way tí woman yìí ti sọ pé Ọọ̀ni tí Ilé-Ifẹ̀ ló introduce mi sólúwo tàbí ló introduce Olúwo sí mi? Báwo náà ṣe máa set èèyàn up? Mo mọ̀ pé lóye lẹ́yìn ẹ̀dẹ̀ tí ń bá mi fòye gbé ẹja máa lọ.
Ba, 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 ba. And it's very embarrassing. And the reason I'm saying this is because Oluwo has gone all around, north, south, east, west. He's telling people that I was a prostitute from Toronto.
Ó ní bàbá ń pe onínàbì láti Toronto, pé ní tí bàbá ń pòun káàkiri nìyẹn. So tó jẹ́ kó máa sọ̀rọ̀ nìyẹn o, pé gbogbo èèyàn ló dẹ̀ ti believe lóòótọ́, because majority wa ń gbà náà kọ́ ló ń dáríjì wa. Ń tá a fọkàn sí náà ni pé ah, olóṣó ni o, alólóṣó ni ẹni ẹlẹ́ni láti Toronto wá, olóṣó tó ní grade.
That he didn't know me, that he slept with me on the first night.
That he slept with me on the first night, and that was how it happened. That first day náà ni bàbá gbé laga sí logo, logo sí laga, ni bàbá jomlampapa, ni bàbá ṣe toto mẹ́lẹ́tò pẹ̀lú obìnrin tí bàbá ṣẹ̀ṣẹ̀ pàdé. Nísìn ojú bàbá ṣẹ̀ṣẹ̀ là, ó dàbí ẹni pé chin ó ti lo oògùn Jamaica bó oògùn Canada wá. Bàbá ò mọ̀ tí bàbá fi rí i pé ó mu tí yóò bọ́yá bàbá gan lọ́tọ̀ nǹkan sí ti ń mu. Èmi ń sọ bẹ́ẹ̀, bọ́yá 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 n ò sí ń bẹ̀ o, bọ́yá bàbá lọ́tọ̀ nǹkan sí ti ń mu tó fi sùn lọ, tó jẹ́ pé ńgbà tó náà débẹ̀ ṣe ló náà tàkàkà tán fi ń bọ́ pátá díẹ̀, tán fi ń gbọ́, tán fi ń gba pátá díẹ̀ kọ̀ mọ̀ tí bàbá fi kí nǹkan sí kọ̀ mọ̀. Bí aago 3 lọ́ ẹ̀sẹ̀ jí, bóyá gba bàbá ń lọ ẹlẹ́ẹ̀kejì àbí bàbá tó kọ ẹlẹ́ẹ̀kejì dé, bàbá fẹ́ lọ kọ ẹlẹ́ẹ̀kẹta, bàbá fẹ́ lọ kó, wọ́n fẹ́ lọ kó kí lorúkọ tán máa ń kó ìsárí àbí ìsárí náà ni àbí kí ni tán wọn kwari, bàbá fẹ́ lọ kó kwari padà. Ẹjẹ́ àmọ́ bá lọ o, Ọlọ́run ràn wá lọ́wọ́.
Tell the people the truth. Tell the people that you raped me.
Can you imagine? Tell the people the truth. Tell the people that you fipá bá mi lò pọ̀. Ń lọ sí eléyìí fún rẹ o. No be my mouth o.
Tell the people what happened the first night you met me.
Jesus.
I had too much to drink and I laid down in one of the rooms in the house. I woke up 3 o'clock in the morning. My clothes were removed and Oluwo was on top of me.
Bí èèyàn náà bá ní púpọ̀ láti mu, ṣé dandan ni kó mu gbogbo púpọ̀ tó bá ní, débi pé èèyàn wà unconscious tí òfin mọ̀gbà tán ń gbaṣọ lọ́rùn ẹ̀, tán ń bọ́ pátá ń díẹ̀, tí wọ́n ń kó pọ́nrán sí i? Kí ló orúkọ ọmọ ẹpọ̀n pàpàpà, ẹpọ̀n làlàlà? Ọmọbìnrin nǹkan o, ń bo lọ́wọ́ àná, ó wà nílé o. Ẹpọ̀n pàpàpà, ẹpọ̀n làlàlà, máa fọ́pọ̀n mú, máa kó pọ̀n sí i. Bàbá kó pọ̀n sí i, òun náà gba gbogbo ẹ̀ mọ́ra. Ó yé, ó yé, ó làlà, ó là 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 là.
Jésù.
Jésù ni o, Jésù.
That is what happened. And one month later, one and this was February 2nd, 2016.
Ó lóun ò lè gbàgbé láéláé, February 2nd.
I will never forget this day because
2016, February 2nd, 2016. I will never forget the day in my life.
This is the day that my life changed drastically. The day I met Oluwo.
This is the day my life changed drastically. I met Oluwo.
February 2nd, 2016.
I met Oluwo February 2nd, 2016.
One month later, I missed my menses and I was
Wow, oyún dé. Ìyàwó tá a pàdé lójú ijó, ìran ni ó wò lọ. Ìyàwó tá a pàdé patí, tá a fọ́pọ̀n sí, tá a kó pọ̀n sí, tó náà kó pọ̀n mú. Láàrin oṣù kan péré, oyún ti dé, ìyàwó ti dé. Oh, okay. Tá à ń wá táàrí, God bless that woman. May God bless her, may God bless her. Ara àwọn tí ń fún wa comedy nu tí ẹ ò ní ta lágbára Ọlọ́run. Kíní yẹn popular gan, ó àwògó viral. Máa kó pọ̀n sí, máa fọ́ pọ̀n sí, máa mú pọ̀n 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 pọ̀n. Ẹ máa sọ pé Awíkonko ṣe wá ya ọmọ ìta báyìí. Sádúró bàbá 50 náà ló ń sọ gbogbo eléyìí lẹ́nu. Ẹ má bínú, àmọ́ wàá bẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So lẹ́yìn oṣù kan, èrè iṣẹ́ tí wọ́n ṣe oúnjẹ jáde, wọ́n gba result àkọ́kọ́, oyún dé, ọmọ ọba prince, wọ́n bí prince. Oyún ìbálòpọ̀ ọjọ́ kan ló di prince lọ́dọ̀ ọmọ ọba tí ó padà jolúwo lọ́jọ́ kan, tàbí tó náà padà wálé wá du olúwo lọ́jọ́ kan, bí ìyá rẹ̀ bá padà gbé wá o, torí ìyá rẹ̀ ó ti padà sí Canada bí mo ṣe gbọ́. Eléyìí ní you are a fool. Ta ní bá wí gangan? Ṣé ìṣe bàbá rẹ̀ ló ń bá wí? Awíkonko má pa mí náà, mo ti di sáǹkì, mi ò lè pa yín náà, mi ò lè pa yín náà. Ẹni tó sọ pé you are a fool ni mo fẹ́ wo Ọ̀gbẹ́ni Daniel Ọláwálé. Ń bá wò dáadáa, ọmọ èké lọ́ọ́ jẹ́. Bàbá rẹ tó tó mi lọ́jọ́ orí, fool ni. Ìyá rẹ tí ó lè jù mí lọ, fool ni. Mo gba àwọn tá a jọ jẹ́ the same age nínú family yín, fool ni wọ́n. Gbogbo lineage yín fool ni. Ìrandíran rẹ fool. Ìwọ gangan foolish. Gbogbo yín pátápátá ẹ fool. À ń so tọ̀rọ̀ ó lẹ́nìkan fool. Òpònú ni ọ́ ni. Mr. Sukanmi ayin, Mr. Sukanmi Adrian, mi lè pa yín náà o. Nítorí Channel Chin sọ ni mo ń sọ jáde náà o. Mi kọ́ ni mo fọ̀rọ̀ sí Channel Chin lẹ́nu náà o. Ẹ máa gbọ́ o.
Pregnant. So one month after I met Oluwo, I was pregnant. If you people do the math, his coronation was January 16th. I met him February 2nd. My baby is born November 16th.
Ìṣirò nìyẹn o. Ok, coronation January, wọ́n pàdé ní February. Ìyá wa Channel Chin, torí ẹ̀ ń bá ti jó lórí ìyá wa, ìyá wọn wò ó, ìyá wọn wò ó. Channel Chin ṣe ìyá tèmi, ìsọmọ Yorùbá. So ìyá wọn ní wò ń bẹ̀, ó lóyún, ó bímọ ní November. Ó wá ní kábò ń calculate ẹ̀ gẹ́gẹ́ bí oníṣirò. Èmi ò sì mọ mathematics, mo fail ẹ̀ WAEC, kò jẹ́ kí n lè mọ bí ó ṣe bọ́ sí gangan dàbí alára. So torí Ọlọ́run, ẹ má fi léyìn ó lọ mí, ọ̀rọ̀ lásán lèmi máa sọ.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí.
Kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni? Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.